Yes, ó ti yá jù, ó ti yá jù. Ẹ gbìyànjú ẹni àkọ́kọ́ ẹ ah.
Kìí ṣe ẹnì kejì nìkan láti 1999.
Ẹ gbà mí. Pétérù bí Jésù, ó ní nígbà wo, ó ní ẹ̀ṣẹ̀ mélòó lèmi ó ṣẹ̀ tó ní ìyẹn ní ṣé Pétérù sáré ṣe verse, ó ní 70 times 7,
Lọ́dún àádọ́nù náà
Ok,
490.
490.
Kò ì pé 490.
ó dìgbà ayé aráàlú bá bàjẹ́.
Èmi ń wo bẹ́ẹ̀ ni o, mo pé kò ì pé 490.
Láti 1999 tíjọba ti padà síbẹ̀. Bàbá Lam Adésínà ò lè sọ pé owó làwọn fi ràbò lọ́wọ́ aráàlú.
No, ibo ládi ńgbà yẹn o, 2003 ló.
Bàbá Kọ́lápọ̀ Ìṣọ̀lá ò lè pówó làwọn fi ràbò lọ́wọ́ aráàlú.
Bí ìmọ̀gbà yẹn níbí wọ́n ti bí mi, ṣùgbọ́n yẹn pé gbà yẹn ni wọ́n pín wa.
Ẹ wọn àti ìbí politics within the party, politics within the party ó nìyẹn.
Ìgbà yẹn ni wọ́n pín wa. SDP wọ́n dẹ̀ ti jáde ńgbà yẹn. Ẹ̀hẹ̀, àdẹ́lé.
So wọn lè sọ náà ni from local government chairman ni wọ́n ti di governor state.
Kọ́lápọ̀ Láwùyí Ìṣọ̀lá ń gbọ́.
Ok.
Bẹ́ẹ̀ni.
From local government chairman and àwọn ẹni àkọ́kọ́ Akínyẹlé local government
Torí àwa la fẹ́ ṣe gómìnà gbà yẹn kó tó di pé wọ́n pín wa, ṣe rántí?
tí wọ́n fi lé yín lọ kẹ́ wọ́n bá ti yín lọ. So
Tọ́tọ́ ọkùn dòṣù ní bá jẹ́ gómìnà gbà yẹn.
ó ti jẹ́ tán. Akínyẹlé ẹ̀ lè jẹ́ mọ́ mọ́gbà pé ẹ ti fẹnu kọ ṣáájú àkókò yẹn.
A ní ọkùn dòṣù, no, ọkùn dòṣù gan gbogbo wa tẹ̀lé gbà yẹn.
Ok, lóṣù Joseph láwọn gbá bọ́ọ̀lù ni.
Ẹ ó Joseph, irọ́ Joseph kọ́ ẹni tẹ́ ń wí yẹn ti kán lẹ́yìn tiẹ̀ o náà tó mú níbi goalkeeper ó ti kán lẹ́yìn.
Lẹ wá sọ báyìí torí Ọlọ́run kò tiẹ̀ sí, kò sí mọ́jọ́mọ́jọ́ lẹ́yìn náà ẹ̀yin tí wàá ràn wọ́n lọ́wọ́ báwọn kò sí mọ́jọ́mọ́jọ́ ọmọnìyàn lára yín mọ́ ọmọ ẹgbẹ́ mi.
No, Nàìjíríà ò ràn wọ́n lọ́wọ́. Nàìjíríà ò ràn wọ́n lọ́wọ́. Ọ̀nà tábí lè ràn wọ́n lọ́wọ́ ni
Mo ràn ọ́ lọ́wọ́.
ọ̀nà tábí lè ràn wọ́n lọ́wọ́ wọ́n kán lẹ́yìn, kódà wọn ò jẹ́ kán rí nǹkan kan sí.
Ẹ tó gbìyànjú orílẹ̀-èdè Nàìjíríà, bí Nàìjíríà ò bá ràn wọ́n lọ́wọ́ sí nítorí ẹ̀kẹ́ sọ ẹ̀yin gẹ́gẹ́ wà corrupted.
Ẹ sára corruption tẹ̀sán náà nù. Oh my God.
Ẹ jẹ́ gbọ́n tó ọmọ ẹ̀yọ́ sọ.
Okay.
Mr. Chairman, impartial panel of judges, I thank you, my co-debaters, ladies and gentlemen. My name is Abdul Kabir Abdul Qadir from Kasim Primary School, Agel. Strongly standing here before you to oppose the motion, which says voting should be mandatory. Firstly, the use of force in a democratic setting is unconstitutional. Forcing people to vote undermines democracy itself. Hence, democracy is built on the ideas of freedom of choice. People should be free to choose who to lead them. Making it mandatory to vote is directly taking away this freedom. Any government that tries to apply the use of force becomes authoritarian and taking away personal liberties of its citizens. This alone disqualifies the assertion the credibility of any election is for people to be allowed to come out en masse on their own to vote. That even allowed the government and international community to assess the extent to which that election was successful. Having said that, consider the kind of politicians we have in this country and how politics is being practiced. Who and who are we making voting mandatory for? Just April last year, we voted Tinubu to be our next president, with every hope that this will change for better. Upon swearing in, the first bit of color he gave us was remove the petroleum subsidy, throwing the whole nation who took in Obia into untold hardship. Prices of goods and services continue to rise. Tinubu, with all his charisma, cannot handle this country the way we want. Presently, we are experiencing the scarcity of the naira, and as all this are happening, our lawmakers who have the constitutional power to call everybody to order, including president, deputy, particularly the Senate instance, they are busy bargaining for 160 million naira flashy cars, housing allowances, it is for God's sake. Is this the kind of our leaders who want to make voting mandatory for? Leaders that have turned out to be bunch of thieves, gold betrayers, hungry lions, and above all, taken from the constitutional function, they elected for. I beg you, Baba God, scatter them, destroy them, including Enjik and Adi, that try to make voting mandatory for us. Because of this great leader, we all know that today, hungry, starvation, and water died is the order of death. Find out of the insincerity of our leaders. It is often said that a child that licks his mother's pot of soup and feel thirsty goes back to some pot the second time. The most painful part of this argument is that our retirees who have served this country for 35 years have been neglected. Particularly our teachers who taught and make this country great are being denied their gratuity. Some of the retirees have died. Some of them developed paralysis, while others on their sickbed as a result of inhuman attitudes of our government. Some of their children can no longer go to school because parents can afford paying their school fees again. These are people our parents two times the elect. They voted under some, some of them under rent, all with the hope that things will change for better. No way. And some unscrupulous elements are somewhere agitating for mandatory voting, as if they are part of the dirty deal of our greedy leaders. Oh, thunder.
Where are you? This is the time you are supposed to strike, strike, so that you eliminate all of them, so that you have peace in our nation. Or join them in one aeroplane so that it will crash land in the course of their journey. Furthermore, our security agents, i.e. the police and army, are being used by the ruling parties to scare away voters from the police station by the use of gun and tear gas just to pay for massive rigging. And where that is not possible, courts are being used to turn over the outcome of election, which is simply because the candidate is the incumbent or the highest bidder. Money, money, money. This thing has turned our country into misery, starvation, hungry. We are dying at the expense of some few greedy individuals. Yet, we are still preaching mandatory voting. What a nonsense! Introducing mandatory voting will be a calculated attempt to enslave us in our fatherland. Thank you.
Ẹ yọ kú o, a ní kí ni kọ́ńtà bá lọ.
This school was closed down.
Bẹ́ẹ̀ni.
No, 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 don't believe gbogbo tẹ́ ẹ bá rí lórí social media.
N ta rí bẹ́ẹ̀. Ẹ máa ká ní ọjọ́ iwájú.
Ọ̀rọ̀ yẹn nìkan, ẹ jẹ́ n kọ́kọ́ clear rẹ̀, ọ̀rọ̀ yẹn nìkan ni kẹ́ ẹ gbọ́.
Ẹ ṣe.
Number one ni pé kì í ṣe pé a support ẹ̀, kì í ṣe pé àwa la sọ.
A fẹ́ wo ohun tó sọ ni, a fẹ́ gbé yẹ̀wò
Níta a fẹ́ wo level tí corruption
tó ti hit deep dé Nàìjíríà.
tó fi di tó di ọkàn àwọn ọmọ kéékèèké ṣe gẹ́tẹ̀.
Tó mú lé koko.
Ẹ jẹ́ àgbà pé wọ́n kọ́ ọmọ yìí ní tó sọ ni, but ó deliver passionately.
Point good.
Passionately. Ó nígbàgbọ́ nù tí wọ́n kọ yẹn, ó deliver ẹ̀ bẹ́ẹ̀.
Inú mi dùn.
So
Ó dẹ̀ rí sọ.
ẹ lórí sọ.
Ó rí sọ. Ibi tó dẹ̀ ti rí sọ gan ni pé ọ̀rọ̀ tá à ń sọ lánàá á tún padà síbẹ̀.
Ok,
Sọmọ yìí nídìí 280 kó tó wọ yunifásitì.
Ok, ẹ máa gbọ́, mò ń gbọ́ o. Ẹ wá ṣe wá rí mi ò lọ ọbẹ̀ yẹn, mi ò lọ ọbẹ̀ yẹn because eléyìí ó gbà 280.
A tún play Sunday o. Ah, ó lè rẹ̀ níjọ́ exam.
Ẹ tọ́ bá rẹ̀ kó tún ṣe ń jọ́ tí ó pass. We mo a gbọ́dọ̀ encourage mediocrity.
I understand you.
So eléyìí ọmọ ó gùdù ni èyí tí ò ní tí ó gba 19 tí ó sọ kọ́ ìgbẹ́ bá gbé.
I understand you.
So ẹni tí mo fẹ́ kà tiẹ̀ wò bẹ́ẹ̀ ni ṣé ẹ rí tí wọ́n kọ yẹn, ẹ má jà á tẹ̀lé o, ẹ má jà á tẹ̀lé ní tí wọ́n kọ pé wọ́n ti school pa, wọ́n ṣe
Okay, good. Yeah, the scripture yẹn.
Yes.
kíní.